Ẹ pariwo síta èyí tẹ́ ṣẹ̀ṣẹ̀ ń sọ nísìn. Instead of that, Gumi ní a gbọ́dọ̀ kọ́ bí wọ́n ṣe ń bá wọn gbé tipátipá, kankọ́ bí wọ́n ṣe ń bá àwọn ọ̀daràn apààyàn, kankọ́ bí wọ́n ṣe ń bá wọn gbé, àwọn ajínigbé tí wọ́n jí ọmọ kéékèèké gbé. Wọ́n tó ti jí ọmọ pásọ̀ kan ní Ondo State, ọmọ ọdún 9. Ẹni kì í ṣe Fúlàní tiyín. Bẹ́ẹ̀ sùúrù bá wá pàdídà ní ìsìn tó ń lájá, ṣe bẹ́ẹ̀ yìí lẹ pé wọ́n freedom fighter yín tẹ́lẹ̀? Àṣẹ wo lẹ ní lórílẹ̀‐èdè Nàìjíríà tá a pè ra wa lẹ́yọ kan láti ní àwọn fighters láì bára wa jagun? Ìlú wo lẹ fẹ́ bá jagun nígbà táwọn olórí yín ti kó wọn sábẹ́, tí wọn ò rí nǹkan fún wọn jẹ mọ́, tí agbára ti shift wá sí south? Ọ̀ àwọn wọ́n gba ransom, wọ́n gba ransom, wọ́n rí gbà mọ́. Sọ́tà òdìdé ń jọ kankan lọ bá ààrẹ pé ẹwọ́ ẹ bá wa wá nǹkan sí kínní inú igbó wa ní wà títí Trump fi wá strike. Tó bá jẹ́ tó ẹ̀ ń sọ òótọ́ ni àbírọ́, ẹ pe àwọn olóṣèlú àárín yín, ẹ lọ bá wọn, ẹ ló ti sú yín o, kàn declare àwọn Fúlàní àtọ̀rìn wá wípé àwọn ní ń cause wàhálà, torí títí di bá a ṣe ń sọ̀rọ̀, ẹ̀yin lẹ sọ. Ààrẹ àwọn Fúlàní Nàìjíríà àbí ọba àwọn àbí kí ni wọ́n máa ń pè wọ́n, wọ́n ṣèpàdé, wọ́n ṣèpàdé. Àwọn náà disclaim pé kò rí bẹ́ẹ̀, ṣùgbọ́n ó ti late. Bọ́n bá jí yín gbé tí wọ́n gbowó lọ́wọ́ yín, ṣé bí ẹ ṣe ń ṣe yín ni wọ́n ṣe ń ṣàwọn yòókù? Ṣé pàtàkì àpọ̀ máa wo ni wọ́n pọ̀ ọmọ ọ̀gbẹ̀rì àwọn ìlú yòókù? Ẹ sọ nínú ẹ̀ wípé wọ́n fún yín ní bóyá 2,000 lẹ́yìn kan gbowó ransom àwọn yòókù kan tó pa wọ́n. Ibi ọ̀fẹ́ yìí lẹ̀, wọ́n ní wọ́n ń kọlu mọ́ṣáláṣí, wọ́n ń kọlu chọ́ọ̀chì. Ṣé ẹ ti mọ̀ wípé ẹ ti fọwọ́ fa wàhálà? Àwọn olórí yín ló kó wọn sábẹ́. Àwọn darandaran wọn yín, wọ́n ti kọ́kọ́ gbàbọ̀dè, wọ́n ti gbàbọ̀dè. Tí wọ́n bá jí yín gbé sí, kò kẹ́ anybody.